Oh, na, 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 na. Pende, Jah ta yei. Mi ke sabi taa a ta yei yu. Ghetto mi bo ta praise Jah. Mi ke bo ta begi Gadu. Bika a ta yei te ta ke. So a dë, ghetto mi. Te i dë a i libi ta begi Gadu. Mi ke sabi taa a ta yei, a ta yei. Te i dë a i life te i ta praise.
Hi guys, the 17th of July, Donovan Wisse versus Yusri Belgaroui, Rotterdam Ahoy. Check it, and we're gonna win the title. Keep that in mind.
A ta yei. Gadu nöö sa yeepi wi nöunöu. Hën mi kë piki mbei un tuu yei. So a dë. Te i dë a i libi mi musu ta begi Gadu. I mu ta hopo hën nöö i go a hën. Ma a tapu ba i ta luku tu. Ku dee soni de de o ta tei yu. Son leisi nöö i ta akisi yuseefi taa kandë Gadu Masa ná ta yei, ma a ta yei. Hën mi ko piki mbei yu sabi taa mbei hoi taanga taa nöö ja musu wei. Taa te di daka fii oto, naandë sö jo kisi di u fii bless de, so a dë. Ma te i dë a i libi te i ta begi Gadu, mi kë i sabi a ta yei, a ta yei. Te i ta begi Masa Gadu, mi kë sabi taa a ta yei, a ta yei. Te i dë a i life te i ta praise. Womi, a ta yei, a ta yei. Te i dë a i libi te i ta begi Gadu, mi kë sabi taa a dë sö, ei. Bunu libi hën u ta suku di dë sö a dë. Ma Masa Gadu a fesi i musu begi, ja musu fëgëtë. Suku lobi a i sei, ja musu suku a sëmbë. Nöö lobi i baa ku i sisa, i soni dë Gadu kë. Ma nöö jo mu lobi ju seei. Awinsi fa i dë sö Masa Gadu mbei. Fo i teke hën dë womi nöö a ta yei. Ma te daka ku ju doo nöö a o lei. Ma nöö i mu jabi hati dendu fii dë mbei a tei. Be a ko a i dendu fii, be ko a i pakisei. Be a da i taanga taa noiti nöö ja mu wei. Bika hii daka dee wisiman ta dë tapu bei. So a dë, ma hati fii dë kuma wan buku. We a ta sikifi dee soni de i ta du. Te dja kë nöö a ná go luku. E a o da i paka ofu a o da i möön sitafu. So a dë, hën mbei i mu sabi bunu andi i ta du. Taa langa wojo i soni dë sö na bunu. Langa wojo ta mbei bai bakulu. Nöö a ta mbei kii ju baa om go liba gudu. Nöö i mu leiki a ju sei. Soni di mu da mi bunu da i sei. Noiti wa mu denki wogi fu unu se. Nöö hën mbei mi ko piki u mbei un tuu yei. So a dë. Te i dë a i life te i ta begi Gadu. Sabi taa a ta yei, a ta yei. Te i dë a i libi ta praise. Nöö i mu sabi taa Jah ta yei, a ta yei. Te i dë a i life te i ta begi Masa. Sabi a ta yei, a ta yei. Te i dë a i libi ta begi Gadu. A piki mi ta mbei un piki u taa a ta yei.